Ó ti ṣe tán.
Ẹ̀yin bọ́bọ̀.
Àwọn nǹkan tí mo wá látàárọ̀, mo ti ṣe tán jàre.
Ká máa lọ lókù.
Dey play.
Ah, babe, àwọn pa TV ni.
Ẹ kí ló ṣẹlẹ̀? Ṣé kí n tàn án lẹ̀ ni?
Tiẹ̀ ti escape ẹ̀, mo ti gbàgbé kí n sọ fún ẹ.
Má bàa bọ̀.
Wọ́n ti neighbor wa.
Ah, neighbor wa wò nìyẹn?
Neighbor wa tó wà ní second floor yẹn.
A ní neighbor tó pọ̀ náà, èwo ń bẹ̀?
Èyí tó wà ní second floor tó gbé wa jáde níjọ́ yẹn lọ sọ́jà.
Ok, Ọlá.
Yes, Mr. Ọlá. Ah, máa ń gbàgbé orúkọ wọn ni.
Ah, Bọ́dọ́lá ló ń pè wọ́n tẹ́lẹ̀ náà.
Mr. ni mo fún wọn, sorry. So
Àgbálẹ̀ wá sọ di Mr.
Ẹ máa bá mi kà
mo àgbà tí mo gba nọ́mbà wọn ni mo change ẹ̀ sí Mr. Ọlá.
Ó gba nọ́mbà wọn.
Ẹ nà, mo gba nọ́mbà wọn torí mo pọ́n ní mọ́tò àwọn ọlọ́mọ, àwọn ni wọ́n ní tí bá fẹ́ jáde kò sí wàhálà pé mo lè máa pa wọn, torí èmi fẹ́ fi yẹn stress wọ́ sókè.
Àwọn náà sọ bẹ́ẹ̀ wípé kinní.
Wọ́n ní kí n máa pe àwọn mọ̀ pé oore dẹ̀dọ̀ ṣe o.
Kò máa kàn mí, ò kí ń fún ẹ lówó transport bọ́tà.
Ó lè.
Mo mọ̀ pé wasting of money nìyẹn náà.
Ṣé mo complain tó dẹ̀yìn obìnrin títí bẹ̀rẹ̀?
Ó tún ti
Ẹ kí fẹ́ réyàn tó ní mọ́tò sójú ẹ títí bẹ̀rẹ̀. Ṣé àwa tá a ti ní mọ́tò yẹn, àṣẹ Ọlọ́run?
No hustle.
Àṣẹ Ọlọ́run tó rọrùn sọ pé kó lè easy. Èmi tí mo ń fún ẹ lówó, ṣé mo complain ni?
Ẹyẹ ni mí.
Wọn náà ni mo fẹ́ fi jẹ́ kó sinmi ni mo èmi ni mo fẹ́ lọ sọ́jà, èmi náà dẹ̀ ni mo fẹ́ ra nǹkan kó ń ṣe ojoojúmọ́ lè máa jẹjọ máa lọ sọ́jà náà.
Kí n sinmi.
So mi ní pẹ́ jẹ́ kí.
Ala nǹkan tá à ń sọ nìyẹn. Ṣe bá jọ ní plan pàjọ ń lọ sọ́jà ni? Kí ló tó ṣe ní kí n stay back?
Change ni, mo ti gbàgbé kí n sọ fún ẹ, má ní escape ẹ tẹ́lẹ̀, that's why I just tell you now.
Ẹ̀wọ̀n ẹ̀ ni.
Ẹ kí ló dé tó change plan lẹ́yìn mi tó sọ fún mi? Ó ṣe jẹ́ pé ìjọ́ tó fẹ́ tẹ̀lé bọ̀dọ̀lá nínú mọ́tò ló ṣe sọ pé kí n má tẹ̀lé ẹ jáde.
I said my mind escaped it.
Ẹ ṣe orí burúkú ayé.
Just stay home, à ní pẹ́ dé kí
Ewu àti tani? Tó bá yẹ pàtí máa lórúkọ ẹ, ìwọ gbẹ́sẹ̀ kan bẹ̀ yẹn.
Wèrè ti ṣẹlẹ̀.
Ìwọ gbẹ́sẹ̀ kan bẹ̀ yẹn torí ẹ bẹ̀rẹ̀ tẹ́kì ẹ kí bá déyàn tó ní mọ́tò sójú.
Calm down for me, okay?
Calm down, calm down, calm down, calm down now.
No rush me, okay?
Eh, títí náà dé ni mò ń ṣe.
Báwo ló ṣe ń ṣe tèmi?
Mo mọ̀ pé ìtìjú ní ìsìn báyìí bí bọ́ ìfẹ́ gbé mi lọ sọ́jà yẹn kí tí wàá ní mo mọ́kọ mi dání. Nǹkan tó ṣẹlẹ̀.
Ṣé mo sọ fún ẹ pé kò lọ wọ mọ́tò?
Àwọn lè.
Ṣé mo sọ? Hello? Ok, o ti ń gbọ́ nípa carding app yẹn àbí? Lọ download carding, kó dẹ̀ register, kó wá fi Ibro kó fi ṣe invite code ẹ, wọ́n máa fún ẹ ní 3,000 instantly, kó lọ withdraw ẹ, bonus ní fún ẹ. Yes, carding, carding, thank you.
Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀.
Mo ń gbọ́ wá, àǹtí.
Tó ti gbọ́ nǹkan tí mo sọ.
Ẹ.
Ẹ calm down. Mi ní pẹ́ ṣe bí kọ́kọ́ gbé mi lọ sọ́jà ìgbà tó yẹ kó fẹ́ gbé mi ya hotel àbẹ́ ní tè.
Pẹ̀lú mọ́tò tó jẹ́ tinted glass tó máa gba street kan tó lonely tán park ńkọ́?
Am I a kid? Kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà, ṣe bí kọ́kọ́ drop.
Kí ni ò lè ṣẹlẹ̀? Kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀. Nọ́mbà ti dórí fóònù ẹ. Kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀. Wọ́n ní kí wọ́n nìkan máa bọ̀ káwọn gbé ẹ jáde. Wọ́n dà pé ìdìbò lágan burú mi tó wà yìí.
No, babe, calm down now.
Kí calm down fún kí ni?
Calm down.
Èmi àti wọn ti ẹjọ́ lọ́rọ̀. Yọ fóònù ẹ jáde kó delete nọ́mbà yẹn.
Gángan.
Delete nọ́mbà bíbá olóyè pákọ̀ fẹ́ gbé mi lọ
Yọ fóònù ẹ jáde kó delete nọ́mbà wọn.
Ọ̀fẹ́ jèrè ni. Ta ni ẹ?
Yọ fóònù ẹ jáde kó delete nọ́mbà yẹn.
Kí ló tiẹ̀ máa ṣe báyìí? Ṣé tó pọ̀
Ó ṣe máa ní nọ́mbà dé bọ̀ lọ́wọ́.
Ṣé tó pọ̀ lọ́wọ́ fún mi lówó kí n lọ sọ́jà òde àwọn máa pa wọn máa ṣe kí ni? Mo ti explain fún ẹ, má ìdí mi escape mi sọ fún ẹ tẹ́lẹ̀. Mo dẹ̀ ti sọ fún ẹ nìyẹn, wàá calm down, wàá jókòó sílé, màá lọ bí tí mo fẹ́ lọ máa dẹ́ẹ̀dẹ̀.
Kí n calm down, kí n calm down, tó wà fi tẹ seat sẹ́yìn. Kí n calm down, kí n calm down, tẹ máa fi lo seat ẹ̀yìn.
Ẹ ṣóògùn la wà náà, sọ́kà la wà.
Ó ṣe máa múra báyìí tẹ́mà tẹ́ bá ń lọ sọ́jà? Ó ṣe jẹ́ pé jọ́tù àti bọ̀dọ̀ lájọ fẹ́ lọ sọ́jà ló múra báyìí.
Babe na, mo pé inú mọ́tò ni màá wọ̀ ọ́. Mo mọ̀ pé tèmi àti ẹ bá ń lọ ọ̀kadà la máa ń gbé tó lọ́ọ́ fi jẹ́ kí n múra báyìí náà.
Ó tún gbé mi débẹ̀.
Tí wọn náà bá ti ní mọ́tò wáyé máa máa dress, má worry.
Tí má ti ní mọ́tò àbí?
Tó bá ti ní mọ́tò.
Owó tó mú lọ sọ́jà yẹn, tẹ̀ sí mi padà.
Kí n ṣe kí ni?
Send ẹ̀ sí mi padà.
Ẹ fẹ́ rí wèrè.
It's very wrong. Báwo ló ṣe máa ní nọ́mbà neighbor lọ́wọ́? Ó tún wá jẹ́ ọkùnrin bachelor. Nǹkan tó máa ń sún mi lọ́rùn àwọn bachelor láti máa gbà wọ́n sílé nìyẹn.
Tó pọ̀ ló wá fún mi lówó lọ sọ́jà ló ṣe wá ń ṣe gbogbo nǹkan tó ń ṣe iná. Try kó calm down na.
Yọ fóònù ẹ jáde.
You want to see crazy.
Nǹkan méjì ló máa ṣe fún mi. Yọ fóònù yẹn jáde.
Àwọn nǹkan mi gan.
Ìjọ ta bá rí ibi níbí ń wọlẹ̀. Nǹkan tẹ́yọ̀ bá nígbà lólówó, tálíkà ló ti ń kọ́.
Ṣó ṣe ó ṣe mọ́ bọ̀dọ́lá ni?
Má fi nù mí, mo mọ̀ jẹ.
Wọ́n gé sí méjì náà gbọ́ mi kí n gbọ́rọ̀ mọ́.
Àbí ẹ̀pù kọ́ ló fẹ́ ṣe ni?
Ẹ̀pù òṣìwò. Wọ́n fẹ́ ṣe ẹ̀pù ni wọ́n ra mọ́tò fún mi.
Ó lè ní gbogbo wọn sẹ́.
Ní ṣé ìwọ ló fẹ́ lọ sọ́jà?
Ṣí fóònù ẹ kó delete nọ́mbà wọn.
Èmi kọ́ mo fẹ́ lọ sọ́jà ni.
Delete ẹ̀ from Bọ̀dọ́lá to Mr. Ọlá.
Àṣé wọ́n ní nìyẹn ni.
That is how I call him.
From Mr. Ọlá ó máa di Ọlá mi. Àbí báwo lẹ ṣe ń ṣe?
Àìkọ́ mọ bẹ́ẹ̀ lọ.
Ó yẹ, ó yẹ.
Delete nọ́mbà wọn.
Kò sí ọkọ.
Ṣí fóònù ẹ kó delete nọ́mbà yẹn.
Ṣé pé èèyàn kàn fẹ́ ṣoore lásán?
Orí òṣìwò.
Lẹ́yìn ikú sàrà ni.
Ó yá, mo ti gbẹ́ mo ti.
Àlọ́ àlọ́ olóńgbò. Ẹ̀gbọ́n àti kẹran jẹ. Ṣí ó yá, delete nọ́mbà yẹn.
Ògùn wọn dẹ̀ ti pè mí gan bóyá tí wọ́n máa expect pé mo fẹ́ lọ sọ́jà nísìnyí.
Kọ́kọ́ block number yẹn. Kọ́kọ́ block nọ́mbà yẹn.
Ah.
Àfi máa fi ọ̀fẹ́ sí ni.
Block nọ́mbà yẹn, ó yá, delete ẹ̀.
Àṣàpù.
Fún mi lówó tí mo ní kó fi lọ sọ́jà, ọjà yìí ní ti cancel.
Are you playing?
Fún mi lówó tó fẹ́ fi lọ sọ́jà, ọjà yìí ní ti cancel.
Gbọ́dọ̀ gbọ́dọ̀ gbọ́dọ̀.
Tẹ́sí bank 78 kó lè fi charges sórí ẹ̀ kó wọnú lé lọ kó lọ bọ́ṣọ yẹn.
Ah ah.
Ẹ ẹ
Ah ah.
Wọ́n fojú burúkú
Ó yá.
Account number mi.
9044747021, bank 78, òun ni ẹ Ibrahim.
Ah! Ó ya wèrè o.
Ó ti wọlé lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ ya wèrè gidi gan ni o.
Wọlé lọ.
Kì í ṣe kí ni?
Ọlọ́run gbọ́.
Wọlé lọ náà, ṣo fẹ́ lọ máa gbé pẹ̀lú bọ̀dọ̀lá ni?
Báwo ló yẹ máa ṣe báyìí náà bò? Báwo ló yẹ máa ṣe báyìí?
Àti ìjà ẹ òkè nǹkan tẹ́yìn bá nígbà lólówó tálíkà ló fi.
Ni wọ́n ń pariwo mọ́ mi báyìí láyé kò ṣe mọ̀ wọn.
Ṣé kí n jẹ́ kí bọ̀dọ̀lá fi mọ́tò gbẹ́ lọ́wọ́ mi ni?
Ayé èèyàn tó yẹ pé neighbor wa ni wọ́n. Níbo ló fẹ́ mú mi lọ?
Neighbor òṣì wo? Nọ́mbà òṣìwò gbóná fẹ́ mú ẹ lọ? Tinted glass.
Mi ìdá ní dáná fún ẹ mọ́nu ilé ìwà rẹ̀.
Ìwọ ò tó bẹ́ẹ̀, wọlé lọ.
Ọlọ́run ti gbà fún mi, mò ń já yín ni.